Ìdájọ́ àwọn àgbà lórí mi tó lé àwọn èèyàn gidi kúrò lára mi. Ẹ̀mí mímọ́ o, finá jẹ́, finá jẹ ìdájọ́ yẹn. Ẹ pariwo, ẹ sọ́dàdùá. Bàbá, lórúkọ Jésù, ogun agbáṣọ lára ní nínú ìhòòhò eléyìí tó ń bẹ láyé rẹ, bẹ láyé mi, iná lè jáde. Ìdájọ́ obìnrin tó mọ̀ rí, ìdájọ́ obìnrin tó mọ̀, ìdájọ́ àwọn ẹlẹ́yẹ, ìdájọ́ àwọn ẹ̀mí òkùnkùn, ìdájọ́ àwọn àgbà ilé lórí rẹ, lórí mi, tó lé àwọn èèyàn gidi. Àwa náà lé èèyàn gidi lára tẹ́lẹ̀, àárí wọn mọ́. Ó wí lórúkọ Olúwa, gbogbo irú ìdájọ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi, ọ̀run ó yí i padà.